Rí ojú yín, gbólóhùn àláfíà náà ni wọ́n máa retí sá. Gbogbo ayé retí sálámà yín. Akramakumullah.
Salamu Allahi alaykum wa rahmatuhu wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó jẹ́ kí á rí bàbá lágége pẹ́. Wọ́n ní àwọn yànda fún ọmọ àwọn al-mustaqimu billah, káwọn náà kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó jẹ́ á rí bàbá pẹ́. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa náà ni a wà, madil markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ̀kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ tó jẹ́ sí pé bàbá rìn lọ, bàbá jòkó, gbogbo ẹ̀ ní máa ń rìn wáyé nínú ọpọlọ wa. Ẹ ti jẹ́ ká mọ̀ pé ọ̀sán àtòru wọn a máa gbaṣẹ́ fúnra wọn. Tí méjèèjì bá ti wá lọ tó bọ̀ tó rọ tó yí pora wọn, yìí máa bí àwọn oníranran nǹkan. Kí Ọlọ́run kí ó járí pẹ́sà.
Alhamdulillah wa salatu wa salamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala. Ní àárín ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ yìí fẹ́ parí, ò lérò pé njọ́ Saturday.
Akramakumullah sir.
Ó ní a gbọ́ ikú bàbá Gbajabiamila ní Èkó.
Sheikh Tijani.
Sheikh Tijani, TOS.
Akramakumullah.
Gbajabiamila.
Akramakumullah. Olórí láti bí gbogbo Èkó lápapọ̀.
Olórí
Akramakumullah sir.
Bàbá dáadáa ni bàbá náà.
Allahu akbar.
Bàbá dáadáa gidi.
Allahu akbar.
Bàbá tó sì ń fẹ́ ìrẹ́pọ̀ ni wọ́n. Ẹ lè rí wọn bí màdàrú láíláí.
Allahu akbar.
So wọ́n wà ní olórí láti bí ní àtàwọn àti bàbá Gbajabiamila, bàbá Mujtaba, bàbá tó tún ṣe kẹta wọn, ìmáàmù mainland, bàbá Sabit.
Akramakumullah. Akramakumullah sir.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn mo ti mọ̀ wọ́n, àjọṣepọ̀ dẹ̀ wà.
Akramakumullah sir.
Tó wá di pé bàbá Garuba, ìmáàmù àná,
Radiyallahu ta'ala anhu.
Àwọn ni wọ́n mú Èkó dé Rábítà.
Akramakumullah sir.
Rabitatul
A'imma wal ulama fi biladi Yorùbá. Akramakumullah sir.
Wọ́n wà ń bẹ ọdún tí bàbá ìmáàmù Garuba yẹn ní vice president Ní Rábítà.
Ní Rábítà. Akramakumullah sir.
Àmọ́ Ọlọ́run wá kọ́ tí wọ́n fi papòdà.
Akramakumullah.
Ìgbà tí wọ́n papòdà, ta ló tún máa ṣe kí ní lẹ́kọ̀ọ́? Àwọn náà la rí, bàbá Gbajabiamila.
Allahu akbar.
Àwọn lórí Rátìbí.
Naam.
Àwọn ni amú ní vice president.
Allahu akbar.
Wọ́n dẹ̀ wà ní vice president yẹn kó tó wá di pé Ọlọ́run kádàrá pé wọ́n mú wọn, ó rẹ̀ wọ́n.
Akramakumullah sir.
Wọ́n wà ń bẹ bẹ́ẹ̀, wọ́n ń wá, wọ́n dẹ̀ wọ́n ń wá sí Rábítà yẹn kó tó rẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n ń wá wọn gbogbo nǹkan tá àjìjọ ń ṣe.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n àjìjọ ń ṣe ni.
Akramakumullah.
Torí Èkó ò sínú Rábítà tẹ́lẹ̀.
Akramakumullah.
Kólónì lèkó, kólónì òun lèkó, wọ́n sínú Western Region. So Western Region yẹn ó bẹ̀rẹ̀ láti Mushin
Akramakumullah.
nígbà yẹn tó fi dé Ìbàdàn, tó fi dé gbogbo ilẹ̀ Yorùbá tó kù.
Akramakumullah sir.
So ìdí nìyẹn tí kò fi wà nínú Rábítà.
Wà nínú
Ìgbà tó di pé wọ́n pín state sí Lagos State ti wà, state lèkó, wọ́n ti dàpọ̀, ó ti kúrò kólónì.
Naam. Bẹ́ẹ̀ni. Akramakumullah.
Ni bàbá Garba fi wá wí pé àá táwọn wà nínú Rábítà.
Akramakumullah. Ihun tó sí àwọn mẹ́ta ó ti kúrò.
Ó ti kúrò.
Akramakumullah.
So náà fi wà nínú Yẹn.
Fi jẹ́ Rábítà. Akramakumullah sir.
So ẹni tí ò bá mọ ìdí àwọn nǹkan tó wà lábẹ́ nìyẹn Àti bọ́rọ̀ ṣe rí.
Àti bọ́rọ̀ ṣe rí. Tí ó kàn jálu ọ̀rọ̀ láì mọ̀dí.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sir.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó wá ṣẹ́ tó wá kú nínú Rábítà yẹn tán dẹ̀ ń bá Rábítà ṣe, ìmáàmù Kòròdú, olówó òríbí,
Akramakumullah. Sheikh Saifullah.
Saifullah. So àwọn náà wọ́n wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àjìjọ ń ṣe ní gbogbo kíní ni.
Tí wọ́n ń participate dáadáa.
Dáadáa.
Akramakumullah.
Dáadáa. So ìmáàmù Ẹ̀pẹ́, àwọn náà wà nínú Rábítà.
Alhaji Abdulrahman Saadallah.
Wà nínú Rábítà.
Akramakumullah sir.
Wọ́n lè máa ń wà dáadáa.
Akramakumullah sir.
So bó ṣe rí nìyẹn. Ìgbà tí wọ́n wá papòdà yìí, àwọn ìpè ó yẹ kí Rábítà ṣe ẹ̀yìn, kí Rábítà kópa, ṣe ojúṣe wọn, nítorí pé ìkan ni wọ́n nínú Rábítà.
Ṣe ojúṣe wọn. Ìkan gbòógì ni wọ́n nínú Rábítà. Akramakumullah.
So Rábítà ò lè gbẹ̀yìn.
Allahu akbar. Wọn àdé yíyọ wa, wọn yí hide identity wọn.
Rárá, rárá.
Akramakumullah sir.
Àmọ́ gbogbo bá ṣe mọ̀, ẹ̀yìn Èkó tí ń ó ní àwọn àròyé kan nínú.
Okay, sir.
Àwọn àròyé yẹn, àwọn ò fẹ́ dá sí púpọ̀. Àwọn àròyé tó nínú yìí tó máa já sí pé àwa la tún wá ṣe kíní la fẹ́ rú náà.
Anakumullah.
So
táwọn ò sì sínú tí ń lọ láàrin wọn.
Ká sí. But markazi gẹ́gẹ́ bí pé Èkó ló wà.
Bẹ́ẹ̀ ni sà.
Markazi fún rẹ̀ Èkó ló wà.
Náà.
So Èkó tó wà yìí pẹ̀lú rábítà, odidi kan gbòógì.
Odidi entity.
Entity ní markazi tó dúró gẹ́gẹ́ bí state.
Akramakumullah. Ahanakumullah. Allahu akbar.
So eléyìí ó jẹ́ àwọn ishkaliyat, òun ni kí n kan rọra clear ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
So torí ẹ kẹ́lò máa tẹnu bọ̀lẹ̀ wo kíní òun ni. So bismillah qul huwa Allah.
بسم الله الرحمن الرحيم، قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Naam, gbogbo àwọn ọmọ tí wọ́n filẹ̀ lọ́mọ bíbí, Ọlọ́run bá kó mójútó gbogbo wọn.
Allahu akbar. Àmín.
Gbogbo ẹbí tí wọ́n filẹ̀, Ọlọ́run bá kó mójútó gbogbo wọn.
Àmín.
Ala bismillah inna a'tayna.
بسم الله الرحمن الرحيم، إنا أعطيناك الكوثر، إن شانئك هو الأبتر.
Àwọn tí ó tún kù gẹ́gẹ́ bí bàbá àdínì
Allahu akbar.
Lagos State, bàbá àdínì.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وابتغ فيما آتاك الله الدار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك.
Allahu akbar.
ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين. وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Ntọ́lọ́run fún ẹ láyé, fi wá ọ̀run.
Allahu akbar.
ولا تنس نصيبك من الدنيا.
Má wàá gbàgbé ìpín rẹ láyé.
Allahu akbar.
وأحسن كما أحسن الله إليك.
Ṣe eré Bọ́lọ́run ti ṣe eré fún wọn náà. Ṣe eré fáwọn èèyàn náà.
ولا تبغ الفساد في الأرض.
Má balẹ̀ jẹ́.
Allahu akbar.
إن الله لا يحب المفسدين.
Ọlọ́run ò fẹ́ràn àwọn tí balẹ̀ jẹ́. So eléyìí tí markazi bá wà, gbogbo ohun tí Sheikh Adam tí wọ́n fi kọ́ wa
Radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
ní pé túnlẹ̀ ṣe.
Allahu akbar.
Ó dà ìyá wọn, ìyá àgbà, ìyá tó bí Sheikh Adam,
Radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
wọn ó gba ilẹ̀ gbá gbogbo ẹ̀. Ah, ilẹ̀ yóò dọ̀tí.
Allahu akbar.
Ah, ilẹ̀ yóò dọ̀tí, ibẹ̀ ló fẹ́, ibẹ̀ làwọn fẹ́ sùn.
Allahu akbar.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Allahu akbar.
So àti ìyá àgbà yẹn àti Sheikh Adam tá a bá
Radiyallahu ta'ala anhu.
رضي الله تعالى عنه.
Huma.
ẹni tí wọ́n fi kọ́ wa ká túnlẹ̀ ṣe.
Allahu akbar.
Ló fàdá sí pé gbogbo ìjọ tí wọ́n ti mú ilẹ̀ mọ́rkàzì yìí, tí kíkan òjò kan bá kán, inú bíbá yìí ló ń bọ̀, inú ọgbà ń bì ló ń bọ̀. Kò tiẹ̀ tí ì sí ọgbà nígbà yẹn, inú ọgbà ń bì ni yóò wọ gbogbo yàrá àti kíláàsì àti yàrá. Gbogbo àwọn tó wà ń ruwáàkì wọ́n jáde, bẹ́ẹ̀dì olókè wọ́n kàn, àwọn míì ó kó sókè, wọ́n ka ẹrù wọn, wọ́n kó sókè.
La ilaha Gbogbo omi tó wà ní vicinity oríkùsù rẹ̀.
Ó dá Ibi vicinity nìkan kọ́, ìmí ń bọ̀ gbúrúrú, inú ọgbà mi ló ń bọ̀.
Allahu akbar. Center.
Center ni. So
Markazi náà. Allahu akbar.
Ó rà kázà gbogbo ẹ̀.
La ilaha illallah.
Tómi bá ń bọ̀ báyìí, yóò rà kázà sí.
La ilaha illallah Muhammadu Rasulullah.
So ìyẹn Ẹni tí ò mọ mọ́ríkàsì ló máa ní pé omi ń dá wọn láàmú, ẹ wọ́n máa ṣe ń ya fọ́tò wọ́n á ní.
Pé kò ń ṣe pé ó ṣe bẹ̀rẹ̀. Allahu akbar.
Wọ́n máa ká ni.
Allahu akbar. Tagamada Allahu biwasi rahmatihi.
Gbogbo yàrá kọ̀ọ̀kan yẹn àti inú ọgbà yìí, ọmọ mọ́ríkàsì kọ̀ǹkọ̀ ni wọ́n fi ń pa. Kọ̀ǹkọ̀, torí tójò bá ti dé báyìí, tí gbogbo àgbàrá dé, tí gbogbo ẹkún, àwọn kọ̀ǹkọ̀ ó máa wá dún.
Àwọn tó ń rí bí gẹ̀ẹ́nìmà.
Kọ̀ǹkọ̀ yẹn wọ́n sì gbé kinní kaná, tí wọ́n bá ti mú báyìí, tí wọ́n bá ti ṣe kinní, wọ́n kàn yán ni, ọbẹ̀ tó sọ nìyẹn kí wàá ní tuntun mọ́.
Allahu akbar.
Allahu Akbar.
Ẹni tí ò bá mọ bí
Madil Markaz hadiruhu Allahu Akbar.
Kò lè mọ mustaqbal.
Akramakumullah.
Kò lè mọ hadir.
Bẹ́ẹ̀ni, ẹ dá wa padà ní memory lane yẹn pé tó o bá mọ bí ṣe ń bọ̀ látàná, bó ṣe rí nìyẹn o.
Bó ṣe rí nìyẹn.
So bí Markaz ṣe rí lánàá náà lórí lónìí o.
Ó tẹ̀ tó máa sàn ni.
Allah.
Torí ní ìsìn bójò bá rọ̀, gbogbo èyí tí wọ́n rí tó ń pariwo yẹn, kó tó tójò bá dá, kó tó tó bí wákàtí kan, gbogbo ó fà, yóò tún gbẹ padà, yóò bí pé nǹkan kan ò sí.
Bẹ́ẹ̀ni. So Ọlọ́run ti bá a ṣe nìsín, kò wọ rìwáàkì mọ́.
Àkówọ́ ruwáàkì mọ́.
Kò wọ mọ́sálásí gan mọ́.
Àfi tí ẹ fi wọn tó bá wọ̀ wọn gbà.
Allahu Akbar.
Tó bá wọ̀ wọ́n á gbà.
Allahu Akbar. Ẹ̀kọ́ tó pọ̀ lẹ́ ń kọ́ wa ní pé
Ẹlẹ́ẹ̀kejì ni pé ó tiẹ̀ sá mi, bóyá tó bá tún lọ.
Ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa pọ̀ yìí pé gbogbo tí yẹn bá ń ṣe lójú ọ̀nà tọlọ́hun yìí, gbogbo nǹkan tó bá báyàn níbẹ̀, èèyàn ò gbọ́dọ̀ kó súsú, ò gbọ́dọ̀ káràtì lójú ọ̀nà tọlọ́hun máa ṣe lọ. Allahu Akbar. Ọlọ́run túnbọ̀ járí pẹ́sà.
Ṣé wàá rò pé ìrọ̀rùn ní gbogbo ẹ̀? Gbogbo ẹ̀ ò kí ń ṣe ìrọ̀rùn. Ó wá ráwọn kan wá ní pé kó má fi ṣe yẹ̀yẹ́. Ànábì ní la tuzhiri shamatata bi akhika fayu'afiya Allahu wa yabtalika.
Allahu Akbar.
Sallallahu alayhi wa sallam.
So ọ̀rọ̀ nìyẹn.
Akramakumullah. Naam. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa náà, ìbẹ̀lá wa. Ẹ̀kọ́ tẹ́ kọ́ wa ní ìjókòó tó kọjá, òun náà ni lórí ìjà tó ń lọ ní àgbáyé láàrin Amẹ́ríkà àti Iran. Striking yẹn kò tí ì wá dúró náà hatta al-an. Bẹ̀tí ibi tá a fẹ́ lọ ń bẹ̀ náà ni pé àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ń tálẹ̀ yìí, àwọn ọmọ òpó ńlò, àwọn arúgbó, àwọn obìnrin, ẹni tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ tí ń lọ sí. Ọ̀nà wo ni Islam gbà wó? Ẹni ó jẹ́ mùsùlùmí ni kò jẹ́ mùsùlùmí, ṣé ká tẹ̀jẹ́lẹ̀ sókàn máa lọ bẹ́ẹ̀ ni? Kọ́nà kò járe pẹ́sà.
Mo rò pé ní halkot a ṣe ní ìjẹjọ,
Naam.
ibi tá a parí ẹ̀ sí ni pé Ọlọ́run ni walakum fil qisasi Ya ulil albab.
hayatun. Bẹ́ẹ̀ ni sà. Allahu Akbar.
Ẹ̀yìn kẹ́gbẹ̀sán ó wà.
Akramakumullah sà.
Ibẹ̀ nìṣẹ̀mí yín wà. Àmọ́ ẹni tó bá lè mójú kúrò, wa man ufiya.
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى.
Aṣẹ́ lófin lé yín lórí ni. Fil qatla.
القصاص في القتلى.
Ẹ̀san aṣẹ́ lófin lé yín lórí.
Kò ní sí advice.
Ah, rárá rárá, kùtìbà.
Akramakumullah.
Ah, aṣẹ́ lófin lé yín lórí ni.
Akramakumullah.
Pé tẹ́nìkan bá pẹ́ ẹnìkan, ẹgbẹ̀san padà.
القصاص في القتلى. الحر بالحر.
Ọmọlúàbí ló pa, ẹ wá ọmọlúàbí ní kí àwọn náà, ẹ pa wọn.
والعبد بالعبد.
Ẹrú ló bá pa ni, ẹ wá ẹrú lọ́dọ̀ wọn, ẹ pa wọn náà.
والأنثى بالأنثى.
Tó bá jẹ́ obìnrin ló pààyàn, obìnrin ni wọ́n pa, ẹ wá obìnrin lọ́dọ̀ wọn náà, ẹ pa.
فمن عفي له من أخيه شيء.
Àmọ́ o, ẹni tó bá ṣàmójú kúrò pé mùsùlùmí ni, mùsùlùmí ni, so irú kọ́tílá yìí tí ò ní sí kìsọ́ọ̀sì, ọ̀nà márùn-ún ni èèyàn fi ń pààyàn.
Anakumullah.
Alqatlu làámẹ̀d, ẹni tó mọ̀ mọ̀ pààyàn, wọ́n pa òun náà ni.
Akramakumullah.
Wàlùkọ́tùlù ṣíbùhù làámẹ̀d, ó jọ pípa ni, kò pa.
Kò dàníyàn sí.
Kò dáníyàn sí, ó ṣèèṣì.
Akramakumullah.
Alqatlu bilkhata, ó ṣèèṣì.
Anakumullah. Anakumullah.
Alqatlu ṣíbùhù làámẹ̀d, ó jọ wípé ó pa ni, kò fẹ́ pa. Ó jọ pé ó pa yẹn, òun ni èèyàn dẹ pàkúté kalẹ̀ lóko, ó dẹ kalẹ̀ fún ẹran.
Dẹ fẹ́ràn. Naam.
Lẹ́nìkan wá ń bọ̀ gìjàgìjàgìjà, òun kàn kó sínú kinní yẹn ni, pàkúté bá mú, ó bá pa.
Òun rìn náà yìí sí.
Ah, so àṣẹ ni máa wo pé náà sí kò dàníyàn sí pé èèyàn yìí ló ń fẹ́ pa.
Akramakumullah.
Ẹran ló fẹ́ pa.
Anakumullah.
So ìyẹn ní kejì. Alqatlu bil khata, òun ló ṣe é ṣì pa.
Anakumullah. Mistakenly.
Mistakenly.
Akramakumullah.
Ẹ̀ṣẹ̀ ò kí ń pààyàn.
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ̀ṣẹ̀ ò kí ń pààyàn.
Anakumullah.
Ọ̀rọ̀ ṣẹ̀ríà là ń sọ yìí, kò sí ká máa wípé tó bá àfi tó bá ṣe kí ẹ̀yìn kí ni mo sọ, kátà àbí?
Bẹ́ẹ̀ ni sá, bẹ́ẹ̀ ni sá.
خطأ.
So ó dẹ́ takúté kalẹ̀, ó pààyàn, kò dá níyẹn. Ṣébùl kátà nìyẹn àbí no? Ṣébùl ahmed.
هو العمد.
Ó wá gbáyàn lẹ́sẹ̀ gbàù, ó kàn kú ni. Ṣẹ̀ríà ò sọ wípé ẹ mú ẹ pa.
Allahu Akbar.
Torí ẹ̀ṣẹ̀ yẹn ò yí pààyàn.
Bẹ́ẹ̀ ni sá. Àbẹ́yàn nàmọ́ lọ́rẹ́ báyìí.
Àbó nà lọ́rẹ́.
Ó wá dákẹ́.
Ó wá dákẹ́, ó ṣe é ṣìkú ni.
Anakumullah.
Lápèjúwe, àwọn méjì kan jà, ẹnìkan ó hit mọ́tò ẹnìkejì, ló bá jáde rúrú, "Ah, oh, you hit my car." Wọ́n bá bẹ̀rẹ̀ sí fà, ó kàn dìjà ni, ló gbé sókè báyìí pa, Wọ́n bá làmọ́lẹ̀, ìyẹn bá kú. Ah, wọn ní mú kán sọ wípé ẹ lọ pa.
Allahu akbar.
Irú ìyẹn, wa man ufiya lahu min akhihi shay'un fattiba'un bil ma'ruf aw ada'un bi ihsan.
Akramakumullah. Ihsan. Dhalika takhfif.
Èèyàn ṣe èsì bẹ́ẹ̀ yẹn, ẹni tó bá ṣàmójúkúrò pé ah, ok, compensation nìyẹn.
Anakumullah.
Yóò san compensation yẹn.
فاتباع بالمعروف وأداء إليه بإحسان.
Ittiba'un bi ma'rufin, wá fi dáadáa tẹ̀lé nǹkan tó ṣe.
Akramakumullah.
وأداء إليه بإحسان.
Ada'un Wá san dáadáa fún.
ذلك تخفيف من ربكم.
Dáadáa yẹn ó ní compensation yẹn.
Akramakumullah.
ذلك تخفيف من ربكم ورحمة.
Takhfifun, Ọlọ́run bá gbélé ìfúyẹ́ fún yín ni.
ورحمة.
Ìkẹ́sì ni.
فمن اعتدى بعد ذلك فله عذاب أليم.
Ẹni tó wá jàjà bí láìpẹ́ rárá rárá, wọn nígbà fẹ́ ẹpá ni. Ah, lẹ́yìn gbogbo eléyìí ó kọjá àlà nìyẹn.
Akramakumullah.
فله عذاب أليم ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون.
Náà. Márùn-ún ni pípa yẹn.
Anakumullah.
Alqatlu al-amad, shibu al-amad, qatlu bil khata, qatlu bil márùn-ún ni ṣá.
Anakumullah.
أكرمكم الله.
Márààrún yẹn òun ni láwò, kì í ṣe pé ah, ó ti pààyàn ẹ̀yẹ lọ́pàá ń rárá rárá.
القتل العمد، القتل شبه العمد، القتل الخطأ، القتل ما جرى مجرى الخطأ، والقتل بالتسبب.
Sábàbí.
Anakumullah.
Òun ni. So márààrún yìí òun ni
Àwòye sí.
Àwòye sí.
Anakumullah.
Wọ́n bá gbé délé adájọ́,
Tó mọ̀rú ìdájọ́ tí ó wà lórí ẹ̀.
ká tó mọ irú ìdájọ́ tí ó wà lórí ẹ̀.
أكرمكم الله.
So kìsọ́ọ̀sì ni.
Anakumullah.
Àmìyàn gbébọn, ó dojú ẹ̀kọ́ èèyàn. Ah, ọmọ ọmọ fẹ́ pa
Ọmọ ọmọ fẹ́
Ó dà níyàn sí ni.
Orí ìbọn yìí ṣe bisikíìtì.
Èyí ṣe sí bí mú kọ́.
Ah, bẹ́ẹ̀ ni.
أكرمكم الله.
So irú yẹn la máa pè ní pé ah, ẹmu ẹ̀pa.
Anakumullah.
Náà.
أكرمكم الله.
Odindi ọ̀rọ̀ ni eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ ńláńlá ni. Níbi ọ̀rọ̀ tí ẹ ṣàlàyé fún wa, tá a bá wòye sí àwọn ìlú yìí, Amẹ́ríkà continent ọ̀tọ̀ ni, Iran continent ọ̀tọ̀ ni, Israel continent ọ̀tọ̀ ni. Israel, Europe.
Rárá.
Náà.
Díẹ̀ ńlá fún ẹ.
Náà.
Kọ́ntínú ọ̀tọ̀.
Continent.
Máa gbọ́. Middle East
Anakumullah.
ní Israel wà.
Náà.
Ibẹ̀ ni Iran wà. East ní China, Russia, Japan, and Ind, ibẹ̀ làwọn yẹn wà.
Náà. Náà.
Europe ọ̀tọ̀.
Náà.
Europe ní England wà.
Anakumullah.
Europe ní Holland wà.
Náà.
Europe ní Belgium wà.
Náà.
Europe ní France wà.
Náà. Germany.
Europe ní Germany wà.
Anakumullah.
Spain.
Turkey.
Turkey. Wọ́n máa pa European ò fẹ́ kàkúnra wọn.
Náà.
Ah, European ò fẹ́ kàkúnra wọn. But Europe ló wà.
Anakumullah.
Europe bẹ̀rẹ̀ láti Greece.
Náà.
Gbogbo bẹ́ẹ̀ Europe bẹ̀rẹ̀ láti bẹ̀ ló fi lọ.
Hayyakumullah.
So ìjà tó ń ṣẹlẹ̀ yẹn, ìjà Amẹ́ríkà kọ́, àtojúbọ̀ ni.
Anakumullah. Akramakumullah.
Ìjà Amẹ́ríkà kọ́.
Náà.
Láti Amẹ́ríkà dé Middle East, kí ló fẹ́ wọn mú létíra wọn?
Ọ̀nà jìn.
Ọ̀nà jìn síra wọn.
Akramakumullah.
So báwo ni wọ́n ṣe fẹ́ mú wípé Amẹ́ríkà pẹ̀lú Iran ń jà? Ọ̀nà wọn jìn.
Akramakumullah.
Wọ́n á nàgà kúrò nílé ẹ̀ lọ́wọ́.
Àwọn náà gà pátápátá ni. Àwọn náà gà ni. Ìta tó ni.
Àti àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwa gẹ́gẹ́ bí Nàìjíríà tá a wà ń bí.
Ní sùúrù.
Náà.
Orí mo ìkan àwọn kìnnìkan kan fẹ́ sáré.
Ok sir.
Akramakumullah.
Àwọn ò Amẹ́ríkà pẹ̀lú Israel àtojúbọ̀ ni.
Náà. Ok sir. Bẹ́ẹ̀ sir.
Mo sọ ní jẹjọ wípé Israel fẹ́ jà, ibi tó ń pè ní Israel lénìí, ó fẹ́ fẹ́ ilẹ̀, ó fẹ́ jẹ gàba láti Nile ní Masari ní Egypt ilal Furat, títí dé odò Furat.
Akramakumullah.
Odò Furat yẹn inú Iraq dẹ̀ ló wà. So ìyẹn ó jẹ́ okoko kan nínú àjẹ́ndà nìyẹn.
Akramakumullah.
Báwo ni ó ṣe jà? Báwo ni ó ṣe gbalẹ̀?
Mo dẹ̀ tún sọ mọ́ ní Israel yìí, àwọn kan lè ní ló ń jẹ́ Israel, but àwọn kọ́ ni Israel. Jew wọn ẹ máa mọ kíní yóò máa sámi díẹ̀ díẹ̀, yóò máa wá, yóò máa Yóò máa wọnú ara wọn.
Yóò máa wọnú ra wọn.
Wọ́n Israel yẹn, ọ̀tọ̀ ní Zionist, ọ̀tọ̀ ní Jew.
Anakumullah.
Àwọn Jew yìí, àwọn ni Bani Israel. Tọ́rọ Ànábì Yakubu ní Israel.
Alayhi salatu wassalam.
Salatu wa salam.
Ọmọ 12 ló bí. Ọmọ 12 yẹn, àwọn ni wọ́n di ìdílé kọ̀ọ̀kan mú tó ń jẹ́ Bani Israel.
Israel.
Tọ́rọ Ànábì Yakub òun ni Israel.
Anakumullah.
Ànábì Yakub tó jẹ́ Israel yìí, òun ló bí ọmọ 12 tí wọ́n di ìdílé kọ̀ọ̀kan mú. Gbogbo àwọn ìdílé kọ̀ọ̀kan yẹn, àwọn ọmọ ẹ̀ yìí ló ń jẹ́ Bani
Israel.
Now, àwọn ni Jew.
Àwọn ni Jew. Akramakumullah.
Jew tán dẹ̀ jẹ́ yẹn, ẹ̀sìn ìran ni. Oh.
Anakumullah.
Akramakumullah.
Ẹ̀sìn ìran ni.
Ìran ni. That's why wọ́n lè wọ́n pọ̀. Tó bá ti kí ń ṣe ìran wọn, èyí ṣe Jew. Now, tó bá ti wá dé, kí ni wọ́n ń pè? Ẹ́?
Akramakumullah.
Mo sọ níjẹjọ yẹn náà pé èdè wọn, èdè ìran kan náà ni wọn.
Náà.
Ìyẹn ni pé pẹ̀lú Lárúbáwá, èdè wọn papọ̀.
Akramakumullah.
Ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló wà nú ẹ̀.
Wọ́n bẹ́ẹ̀.
Ẹ bá mú salam, ẹ mọ̀ pé láàmù yẹn, òun tún ní alif.
Bẹ́ẹ̀ ni sà.
Akramakumullah.
Alif yẹn, irú alif tó bá ń bẹ̀, ó ni wọ́n pè.
Shalom.
So wọ́n fi jẹ́ pé shalom, salam.
Akramakumullah.
Sin yẹn, shin ni wọ́n fi pè.
Okay sir.
So àwọn differences kọ̀ọ̀kan tó wà ń bẹ̀ nìyẹn níbi èdè wọn.
Níbi èdè wọn.
Al-Jalil. Galili.
Al-Galil.
Akramakumullah.
So bó ṣe rí nìyẹn. Mo fi sọ pé Ànábì Yakubu kọ́ ló ní ilẹ̀.
Alayhi salatu wassalam.
Salatu wa salam.
Ilẹ̀ pé Ànábì Yakubu ló ní kíní kan. Ànábì Yakubu kọ́, kódà Ànábì Ibrahim kọ́.
Alayhi salatu wassalam.
Ànábì Ibrahim àti Iraq ló ti wá.
Naam.
Ìlú ẹ̀ tí wọ́n ń pè ní Ur nínú ilẹ̀ Iraq yẹn, ibẹ̀ ló ti wá.
Akramakumullah.
So ó rìn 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 tó fi dé Mọ́sárì ni. Gbogbo ibi tó rìn, ṣé òun ló ní ilẹ̀ bẹ̀?
Rárá.
Ah. Òun kọ́ ló ní ilẹ̀ bẹ̀. Ó rìn ń bẹ̀, ó rí kọjá ni tó fi dé Egypt, tó fi rí kọjá, tó fi dé ibi tá à ń pè ní ilẹ̀ Israeli lénìí.
Wọ́n ní kọjá ń bẹ̀.
Mo rẹ̀ sọ èyí tí ó fi júwe ipò nǹkan ló nílẹ̀.
Naam.
Ìgbà tí Sára kú, ìyàwó ẹ̀, ìyàwó Ànábì Ibrahim, ó ra ilẹ̀ tí wọ́n sin sí ni.
Ìyàwó rẹ̀. Alayhi salatu wassalam.
Tó bá yẹ pé òun ló nílẹ̀, ṣé ó ra lẹ̀?
Kò ní ra.
Kò ní rà.
Ẹkùn ló yóò kàn búbi kan bẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. So gbogbo àwọn dàláìlì tó tọ́ka pé òun kọ́ ló nílẹ̀. Ẹ̀yin wá fẹ́ máa claim yìí pé gbogbo ibi tó gbà kọjá yẹn òun ló nílẹ̀.
Ah.
Òun kọ́ ló nílẹ̀. So ìyẹn ó ti dúró bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Akramakumullah.
Náà èwo ni mo tún
Ẹ̀rọ níyàtọ̀ wà láàrin Jew yẹn
Àti àwọn Zionist.
Aha. Zionist ọ̀tọ̀ ni wọ́n. Ọlọ́run dẹ̀ sọ wípé wọ́n ó ìyà ó jẹ wọ́n o ẹ̀ẹ̀mejì. Alukurani ti sọ.
La ilaha illallah.
Máa wo Suratul Isra.
Akramakumullah. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين.
A ti sọ àwọn Bani Israẹli wọ́n balẹ̀ jẹ́ ẹ̀ẹ̀mejì.
ولتعلن علوا كبيرا.
Ẹ bá balẹ̀ jẹ́, ẹ ga lóòótọ́, uluwan kabira, ní gíga tààrà.
وإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا
Tí àdéhùn àkọ́kọ́ bá dé, á gbé àwọn kan dìde, àwọn ẹrú wa náà ni,
أولي بأس شديد فجاسوا خلال الديار.
tí wọ́n ní agbára. Wọ́n máa wọlé tọ̀ yín mú yín báyìí.
La ilaha illallah.
Fajasu khilala diyar.
وكان وعدا مفعولا.
Àdéhùn ni.
ثم رددنا لكم الكرة عليهم.
Tí yẹn bá lọ, á wà dá padà, á tún á gbé agbára wá fún yín.
وأمددناكم بأموال وبنين.
Ẹ lówó rẹpẹtẹ, ẹ bímọ.
وجعلناكم أكثر نفيرا.
Ẹ pọ̀.
إن أحسنتم
Látọ̀ bá ṣe lè fún yín, ẹ bá mọ̀ lóore, ẹ bá ṣe oore, ẹ ṣe fúnra yín.
أحسنتم لأنفسكم.
Allahu akbar.
وإن أسأتم فلها.
Ẹ bá wùwà tí ò da, ẹ̀mí ara yín náà lè ṣe fún.
فإذا جاء وعد الآخرة.
Nígbà yẹn, àdéhùn ìgbẹ̀yìn ó wá dé.
ليسوءوا وجوهكم.
Á fojú yín gbolẹ̀.
وليدخلوا المسجد كما دخلوه أول مرة.
Ẹ wọnú mọ́ṣáláṣí yẹn inú Kudus gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wọ̀ lálàkọ́kọ́.
وليتبروا ما علوا تتبيرا.
Allahu akbar.
الله أكبر.
Àdéhùn yẹn ti wà ńlẹ̀. Àdéhùn yẹn tó wà ńlẹ̀, àdéhùn yẹn ló dé yìí.
وعد الآخرة.
Torí tàkọ́kọ́ wàdù láhùnmẹ̀ ẹ̀yìn
بعثنا عليكم عبادا لنا.
ba'athna alaykum Ibadan lana, àwọn ẹnìkan la gbé dìde tí wọ́n dojú yín bolẹ̀, wọ́n fojú yín bolẹ̀.
أولي بأس شديد.
Wọ́n lágbára dáadáa.
فجاسوا خلال الديار.
Wọ́n wọlé mú àwọn ọmọ yín báyìí, wọ́n mú wọn jáde báyìí. Ṣé jù lélẹ́yìí, ẹwẹ́ ẹ mú ẹ pa.
وكان وعدا مفعولا.
Òun náà lẹ́ fi ń pera yín pé kíní kan Holocaust. Ní tó ṣẹlẹ̀ fún yín nínú Holocaust yẹn kékeré kọ́.
الله أكبر.
Ní Germany.
حياكم الله.
Ní tí Hitler fojú yín rí. Àwọn ọ̀ràn yìí àfẹ́ rí wọn, ó yẹ lé wọn kúrò. Kò sẹ́ni tó fẹ́ fojú kàn yín.
Bí àṣejù.
Níbi àṣejù. Wọ́n ìyẹn lọ. Òyìn náà tún bímọ o. Káṣẹ Ọlọ́run lè ṣe.
Allahu akbar.
But tí n bá nǹkan tí n bá sọ lórí yẹn kò tí kàn.
Ok sir. Àsìkò tí tó.
Àsìkò tí tó, but níbi tá à ń sọ yìí náà a lè sọ̀rọ̀ débẹ̀. So ẹ wá ẹni kí ni mo sọ?
Àṣẹ Ọlọ́run yẹn ti dé báyìí.
Aha. So àṣẹ Ọlọ́run ti dé.
Wọ́n fẹ́ kílẹ̀ wọ́n máa fẹ̀.
Wọ́n fẹ́ kí ilẹ̀ fẹ̀, ilẹ̀ tí èyí ṣe lẹ́yìn. Ṣé Ànábì Ibrahim ló wá nílẹ̀?
Alayhi salatu wassalam.
Débi tí yóò wá di pé mina Nil ila al-Furat. Ṣé òun ló ní gbogbo lẹ́yìn?
Ṣé ọmọ onílẹ̀ lànàbí Ibrahim?
Ah, kó máa bọ̀ lọ́ta mi.
Ó bí gbé láwórí.
Now,
Akramakumullah.
No, má ti lọ.
Àwọn Zionist wọ́n láwọn agenda wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn agenda.
Protocolatu Zioniyya.
Protocol, Zionist protocol.
24 protocola.
24 ni.
أولا البروتوكول الأول الفوضى.
Àkọ́kọ́. Ẹ dá fọwọ́dọ́ kalẹ̀.
والتحررية.
Ẹ fáwọn èèyàn freedom.
والثورات. والثورات.
Ẹ máa ṣe revolution.
والحروب.
Ẹ dógunlẹ̀.
Kí ìlú má fararọ.
Kí ìlú má fararọ. Kí gbogbo òun ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí.
La ilaha illallah.
Àti Nàìjíríà, kí lẹ́ ń pè, Boko Haram ni, kíní kan ni, ISIS ni.
ISIS ni. ISWAP ni.
Agenda àwọn Zionist ni.
Allahu akbar.
Káyé sá máa fararọ.
Kó má fararọ.
الله أكبر. البروتوكول الثاني.
Ẹlẹ́ẹ̀kejì.
السيطرة على الحكم.
Àwa la fẹ́ ṣèjọba.
والتعليم والصحافة.
Àwa la fẹ́ máa kọ́ àwọn èèyàn ní school lẹ́kọ̀ọ́.
La ilaha illallah.
Education tọ̀dọ̀ tí wọ́n ní wọ́n fẹ́ fún gbogbo ayé.
Bẹ́ẹ̀ ni, education yẹn, syllabus tẹ fẹ́ máa fi ṣe kíní education, àwọn ni wọ́n Àwọn ni wọ́n draw ẹ̀.
Wọ́n draw rẹ̀.
Sọ̀háfà.
والصحافة.
Media, àwọn ni wọ́n jẹ gàba. Ẹ lè gbọ́ ròyìn kan àfi nǹkan tí wọ́n bá wọ́n bá fẹ́ káyé gbọ́.
Tá bá fẹ́ káyé gbọ́. La ilaha illallah.
Àwọn ni wọ́n ń control media, wọ́n ń control journalism.
Àwọn ni. Àwọn ni. Ní sùúrù, àwọn tí wọ́n ń control ẹ̀ yìí, ó fẹ́ òun wo CNN, gbogbo òròyìn láyé, bí Nigerian media tí wọ́n bá gbé kinní kan, èyí tí CNN bá gbé jáde, òun ni wọ́n máa tẹ̀lé.
البروتوكول الثالث.
So nǹkan tí wọ́n bá fẹ́ kẹ́ gbọ́, òun lẹ máa gbọ́.
La ilaha illallah.
Nígbà tí èèyàn gbọ́ wípé
Àwọn kan ṣe copy and paste.
VOA nǹkan báyìí ló sọ, CNN nǹkan báyìí ló sọ, BBC nǹkan báyìí ló sọ, àwọn ni wọ́n wà ní díẹ̀.
Allahu akbar.
CNN yẹn, mo dé kinní wọn ní Atlanta rí, center yẹn, CNN center ní Atlanta, ibẹ̀ tóbi, òkè gidi gan dẹni.
Anakumullah.
Ẹ lè rí ibi tí wọ́n ti, but ibi room tí wọ́n ti ń ṣe news, nínú ibẹ̀ ló wà, àmọ́ ẹ lè, mi ò dénú ibẹ̀ yẹn. So gbogbo nǹkan tó bá fẹ́ kẹ́ gbọ́ lẹ máa gbọ́.
Ìyẹn tí wọ́n bá fẹ́ kẹ́ gbọ́, ẹ lè gbọ́. Lápèjúwe ní ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tá à ń gbọ́ yìí àbí tí wọ́n máa sọ, NTA ó sọ, Channel ó sọ, AIT ó sọ, ìwọlẹ̀ tún MITV, gbogbo Gbogbo wọn yẹn tí wọ́n ń sọ, in tí wọ́n rí táwọn tọ̀hún bá gbé jáde, òun náà làwọn máa
TVC.
Wọ́n gbé.
Ni wọ́n máa gbé.
Tàpù lára ẹ̀.
Òun náà ń tàpù lára ẹ̀.
Ara agenda náà ni.
Ara agenda ni. Tí wọ́n bá fẹ́ kẹ́ gbọ́, ẹ lè gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ní Israeli. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ẹ lè gbọ́ ń ta.
La ilaha illallah.
Ẹ lè gbọ́, ìròyìn kan ò ní sọ.
Wọ́n ti dáwọ́ bò.
Ah, Netanyahu, wọ́n hó lé lórí ní parliament wọn.
Allahu Akbar.
Kó jáde, kó jáde, kó jáde.
Tó fi hàn ipá
Tó fi hàn pé aráàlú ò fẹ́. Ṣẹgbọ́nú ròyìn?
Allahu Akbar.
Ẹ lè gbọ́, torí wọn fẹ́ kẹ́ gbọ́rú ẹ̀. Kódà ní Israel, tí wọ́n bá sẹ́ńsọ̀ ẹ̀, ìròyìn kan ò ní gbé.
Allahu Akbar.
Wọ́n yẹ pé freedom kìíní kan ìrọ̀ gbogbo. Wọ́n ní wọ́n ṣídù sálámì yẹtlu òsàfáhùnà ajáàdó tẹkìtìlá wàtẹ̀zìwìrà.
ونشيد السلام يتلوه صفاه أجاد التكتيل وتزويرا.
Àwọn tí ó pààyàn tán ní kọ̀rọ̀, wọ́n á ní, "Ah, àlàáfíà."
La ilaha illallah.
Àwọn ni wọ́n sì pààyàn tán, wọ́n nuwọ́. Gbogbo ẹ̀ ní rẹ́jẹ̀.
Allahu Akbar.
Wọ́n wá bọ́ta, wọ́n ní àlàáfíà, àlàáfíà. Wọ́n ní, "Ah, àwọn eléyìí wọ́n fẹ́ràn àlàáfíà, ẹni wọ́n ń pariwo àlàáfíà." Àwọn sì ni wọ́n ń pààyàn.
Wọ́n mọ̀ yẹn pa perfectly. Allahu Akbar.
Ìyẹn àwọn sọ pé freedom, freedom, àwọn sì ni wọ́n dé yín lókun yìí. Wọ́n sọ pé freedom là ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ free àwọn èèyàn, ẹ jẹ́ kán free.
Àwọn ni wọ́n sì ń dèèyàn yìí.
Àá, wọ́n dé lókun, wọ́n sokùn sí lọ́rùn, ṣé ní pàápàá kì í sokùn.
Allahu Akbar.
So America ló ń pariwo freedom of human rights, freedom of speech, freedom of association, freedom. Freedom yẹn ṣe o lè lò l'Amẹ́ríkà? Ó níbi tó mọ ibi tí freedom tiẹ̀ ti bẹ̀rẹ̀ ní tẹnìkan parí sí. So tẹ bá kó gbogbo èèyàn, tẹ bá, ó dàbí mọ́tò ni, ẹ fi bírèkì sí, ó ṣáà máa lọ kó free bẹ́ẹ̀. Ìgbà ni onírọ̀lù kòtò.
Ah, Alhaji.
Yóò pààyàn, yóò rọ̀lù kòtò, yóò bó ṣe rí nìyẹn.
ونشيد السلام يتلوه سفاحون سن الخراب والتقتيل وحقوق الإنسان لوحة رسام أجاد التزوير والتضليل.
Tó bá ń tún kà.
ونشيد السلام يتلوه سفاحون.
A máa kọrin àlàáfíà, àlàáfíà, yẹtùlú sàfàhùn, àwọn tó ń mọ̀ yàn pa, àwọn ni wọ́n ń kọrin ẹ̀.
Káì.
سن الخراب والتقتيل.
Wọ́n sọ ká sọ̀lú dahoro, wọ́n sọ di súnà.
Allahu Akbar. Ojú ọ̀nà táwọn ń tọ̀ ní.
والتقتيل.
Wọ́n pààyàn, wọ́n sọ di súnà.
وحقوق الإنسان لوحة رسام.
Human rights. Àwọn tó ń ya àwòrán, àwọn ni wọ́n yà.
Akramakumullah.
أجاد التزوير والتدليل.
La ilaha illallah.
Kàtúnù tó ń ṣe yẹn, èyí tó bá fẹ́ ṣe kán ṣe ni wọ́n ó ṣe ẹ̀yìn kílẹ̀ ń pè ẹni tó ní agbára, àwọn ni wọ́n yà o. Òun ni ó máa pa gbogbo, òun ni ó máa tó bá gbẹ́ nìkan lẹ́sẹ̀ bá gbá òun èèyàn ó lọ, tó bá gbálẹ̀ gbá, irọ́ ni. Tó bá dúró tì yẹn. Ah,
Allahu Akbar.
So bóyá ṣe rí yẹn.
البروتوكول الثالث.
Mo a ti sọ yẹn rí.
أكرمكم الله.
Má tó jẹ́ àtún lọ bẹ̀rẹ̀ mọ́.
حياكم الله.
So
سأل الحاكم مجنونا.
Ẹ̀yìn wèrè, ẹ̀yìn ọlọ́gbọ́n kan ó rí wèrè.
وسأله: ما حكم السارق؟
Ó wá bi léèrè. Kí ni ìdájọ́ fún ají nǹkan, olè?
قال المجنون: إذا كانت السرقة عن مهنة.
Wèrè yẹn wá ní àá. Tó bá já sí pé olè tó jà yẹn, olè tí ò tó nǹkan ni.
عن مهنة.
Níbi iṣẹ́ kan.
أخذ السرقة مهنة.
Olè tó nǹkan tó gbé yẹn, ilé iṣẹ́ kan ló gbé.
فتقطع يد السارق.
Á wàá mú ọwọ́ olè yẹn, á gé.
أما إذا كانت من جوع
Tó bá yẹ pé bí ló pa tó fi jalè,
فتقطع يد الحاكم.
Adájọ́ àbí olórí ìlú
ìlú Wọ́n ló ń febi pa wọ́n.
Òun ní kẹ́
Wọ́n ló ń febi pa wọ́n.
So olè tó mú iṣẹ́ olè níṣẹ́ ńlá jọ̀wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmẹ́ni
Tó jẹ́ pé ebi lọ́pàá ìjọba tí ò jẹ́ kárọ̀ di aráàlú débi ń pa wọ́n lọ́yẹ ká gbé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Mọ̀jìnú ló dáhùn yìí, wèrè lẹ́ni tó dáhùn yìí.
Wèrè lọ́wọ́ dáhùn lọ́dá dájọ́ ìkalẹ̀. Allahu akbar. Iyyaka an tatanazala an haqqika.
Ṣọ́ra kó fi right ẹ kalẹ̀, kó ṣe tanazul.
Kó step down.
Ah, mo step down ni.
Ṣọ́ra fúnru bẹ́ẹ̀.
Ṣọ́ra fún irú bẹ́ẹ̀.
Falhuququ la tuhfazu bis-samti.
Torí pé right ẹ yẹn, wọ́n lè fún ẹ pẹ̀lú dákẹ́.
Wala tusanu bil-istislam.
Wọ́n yìí sì sọ pẹ̀lú pé mo surrender.
Kó ju ẹ̀tọ́ rẹ̀ lẹ̀ fáwọn èèyàn.
Ojú ẹ̀tọ́ ẹ lẹ̀ fáwọn èèyàn.
Ah, o sì gbọ́dọ̀ dákẹ́ lórí rẹ̀.
Ẹnìkan ò ní bẹ mójútó, tó bá ti jùlẹ̀ ó fi Ó lọ nìyẹn.
Ó lọ́nu.
Dafi an haqqika bil-hikmati wal-ihtiram.
Pẹ̀lú ọgbọ́n àti àpọ́nlé ni kò fi dáàbò bo right ẹ yẹn.
Ẹ̀tọ́ rẹ̀.
Wala tasmah li ahadin an yaslubaka ma tastahiquhu.
Má gbà fún èèyàn kankan o kó gba nǹkan tó lẹ́tọ̀ọ́ yẹn, kó gbà lọ́dọ̀ ẹ̀.
Àbí kó máa lọ ọmọlúwàbí ẹ mọ́lẹ̀. Kó máa bully anyhow.
Rárá, má gbà fún.
At-tasamuhu khulqun karimun.
Kéèyàn ní àmójúkúrò, ìwà alápọ̀nlé ni.
Lakinnahu la ya'ni at-tafrita fil karamati aw al-qabula biz-zulm.
La ilaha illallah.
So ìwà alápọ̀nlé ni lóòótọ́, ìwà ṣe pé kò wá jù ú lẹ̀.
La ya'ni at-tafrita fil karama
Kò ń ṣe kó ju kó wá bọ́ọ̀lẹ̀ pẹ̀lú àbùkù.
Kó bẹ́wù àpọ́nlé rẹ̀ lẹ̀.
Aw al-qabula biz-zulm.
Àbí kó gba àbòsí wọlé.
Kun qawiyan fi mawqifik.
Jẹ́ni tó lágbára ní ààyè tó bá wà.
Thabitan fi mabadi'ik.
Dúró lórí policy tó bá ní.
Fahifzu al-huquqi
Sórí kéèyàn ṣọ́ right,
ihtiramun lin-nafsi
àpọ́nlé ni ó fi buyì kún ẹ̀mí ara ẹ̀
qabla an yakuna muwajahatan lil-akharin.
La ilaha
kó tó fi kan ẹlòmíì.
Ó fi ra gbàyí rẹ̀ ká.
Ó fi ragbáyé rẹ̀ ká ni.
Su'ila ahadu sufiyya ma haqiqatu tasawuf.
Gbogbo à ń pariwo onísúfí, onísúfí, kí là ń pè ní súfí?
Faqal kalimatayn.
Gbólóhùn méjì ni.
As-sidqu ma'a al-haqqi.
Gbogbo onísúfí ó gbọ́dọ̀ ní òdodo
Ma'a al-haqqi jalla wa ala.
pẹ̀lú Ọlọ́run.
Allah.
Wal-khuluqu ma'a al-khalqi.
Kó wá hùwà rí máwọn ẹ̀dá Ọlọ́run.
Allah.
Wa bi'ibaratin ukhra.
Pẹ̀lú ọ̀rọ̀ míì.
At-taqwa lil-khaliqi wal-ihsan ila al-khalqi.
Bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ni kò bẹ̀rù.
Wal-ihsan ila al-khalqi.
Ó máa wá ṣe dáadáa sáwọn ẹ̀dá Ọlọ́run.
Qala ta'ala.
Súfí, súfí nìyẹn. Tá a bá ṣe wá onísúfí, tá a bá orú nǹkan báyìí lára ẹ̀,
Tí ó lódodo pẹ̀lú Ọlọ́run, tí ó sì níwà dáadáa pẹ̀lú àwọn èèyàn.
Bẹ̀rù Ọlọ́run wá hùwà rí sáwọn èèyàn.
Bẹ̀rù Ọlọ́run.
Walaysa sufiyyan.
Kì í ṣe onísúfí.
Qala ta'ala.
Èyí tó ń wù ú kó pe rẹ̀ lọ́dọ̀ tiẹ̀, ó ti mọ̀ pé ah, irọ́ ni.
Qala ta'ala.
Ọlọ́run sọ pé
Inna Allaha ma'a allazina taqaw walladhina hum muhsinun.
Allahu akbar.
Àyà Kùránì nìyẹn.
Àwọn làyò Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Fi hayatina dakhala ba'du al-ashkhas.
Ayé tá a wà yìí, àwọn èèyàn wọ ayé yìí.
Dakhala ba'du al-ashkhas fi hayatina.
Wọ́n wọ ayé tá à ń lò yìí.
Minhum man kabura ma'a az-zaman.
Ẹlòmíín wà bẹ̀rẹ̀ pé bó ṣe wọlé, bígbà ṣe ń pẹ́ sí lòun náà ń pẹ́ sí.
Wa minhum man saghara fi uyunina ma'a al-ayyam.
Àwọn ẹlòmíín yẹn, ẹni tó wọlé tó ń dàgbà pẹ̀lú bígbà ṣe ń pẹ́ yẹn, bó ṣe ń pẹ́ sí láyé,
La ilaha illallah. Bó ṣe ń pẹ́ sí láyé.
Ń dàgbà sí.
Ń sọ̀kalẹ̀.
bẹ́ẹ̀ ló ń burú sí.
Allahu akbar.
Oh,
Allahu akbar.
Akramakumullah.
Allahu akbar.
Àbí?
Minhum man kabura ma'a az-zaman wa minhum man saghara fi uyunina ma'a al-ayyam.
Bí wọ́n ṣe bọ́jọ́ ṣe ń pẹ́ sí ló ń kéré sí lójú àwọn èèyàn.
Lójú àwọn èèyàn.
Wa minhum man ittakhadha min al-ghibati makanan.
Ọ̀rọ̀ wà nù wọn, ọ̀rọ̀ ẹ̀yìn ó mú un níṣẹ́.
Wa minhum man rahala duna istizan.
Ẹlòmíín wà tó wọ ayé wa, ó sì jáde ńbẹ̀, kò bẹ́ẹ̀, kò yọ, kò gbá yọ ń dá.
Kò sí notify wá pé òun lọ.
Ah,
Wa minhum man sayabqa fil qalbi mahama jara wa mahama kana.
Àwọn ẹlòmíín wà tó yẹ pé kò sí bó ti lè wùn kó pẹ́ tó, kò sí bó ti lè wùn kó ká má rí.
Allahu akbar. Allahu akbar.
Ah, nígbàgbé ẹnu ọkàn.
Kódà ká ti rí bọ́nú lẹ̀, inú ẹ̀mí wa ni ó máa gbé gbogbo gbà.
Inú ẹ̀mí wa ni ó máa gbé.
Allahu akbar.
Six truths about life. Six truths of life.
Nǹkan mẹ́fà tó jẹ́ àṣírí ayé.
Number one, love is nothing without action.
Mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ tí ò sí action ẹ̀, kò sí nǹkan kan bẹ̀.
It's nothing.
Òun wí lẹ́nu ni, ò ṣe níṣẹ́, ò sì ní wú níwà.
Kò ṣe níṣẹ́.
Mo nífẹ̀ẹ́ rẹ̀, ọ̀wá hùwà fẹ́ sí.
Ìfẹ́ Ìfẹ́ rọ́nù.
Two, trust is nothing without proof.
Mo trust lágbájá, àmọ́ Mo fọkàn tán, kò sí proof, kò sí trust níbẹ̀, yọ̀rọ̀ ni.
Mo fọkàn tán.
Three, hope is nothing without effort.
Ẹlẹ́ẹ̀kẹta. Ẹ́ mo lágbìyèlé.
Hope is nothing without effort.
Lágbé ilé yẹn kò jẹ́ nǹkan kan láì kò síṣẹ́.
Ó fẹ́ jẹ́ àfà, ọ̀rìnà rẹ̀, ò struggle. Ó fẹ́ jẹ́yàn láyé, ò struggle báwọn tí jẹ́yàn ti struggle. Four.
Ọkàn rẹ pé yóò wá bẹ léèrè afúwámbìlà táàbì kò wá bẹ́yẹn.
Four, fear is nothing without harm.
Tí ò bá sí ìṣùtá, ìbẹ̀rù òsì kò jẹ́ nǹkan kan.
Tí bíléèdì ò bá géèyàn lọ́wọ́ rí, èèyàn ò ní sọ fọ́mọdé pé yé fi ṣeré.
Má fi ṣeré o.
Five, sorry is nothing without change.
La ilaha illallah.
Ah, má bínú.
Ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà, ìwọ ló yí padà yìí. Kí ni change tó fẹ́ ká rí mbẹ̀?
Sorry yẹn ò wúlò.
Kò wúlò.
Àfi kò change.
Ó ti di láfúzù lásán tí ò ní mánà.
Six, life is nothing without peace.
Ẹlẹ́kẹfà.
Allahu akbar.
Tí ò bá sí àlàáfíà, ayé yóò jẹ́ nǹkan kan.
Allahu akbar.
Don't be too much.
Má jẹ́ pé ọ̀dọ̀ ẹni gbogbo nǹkan pọ̀ sí.
Because that too much can hurt you so much.
Ah, ó ní sùúrù tó pọ̀.
Kò gbọdọ̀ ní mọ́dù.
Kò gbọ́dọ̀ ẹ̀hẹ́n.
So tó bá ti pọ̀ jù, yóò padà.
Hurt you so much. Man jalasa al-ulama'a
Tí àwọn bá jókòó tí àwọn onímọ̀, yóò lẹ́kọ̀ọ́ dáadáa.
zada adabuhu. Wa man jalasa al-aghniya'a qasa qalbuhu.
Ẹni tó bá ń jókòó tí olówó, ọkàn ẹ̀ ó le.
Wa man jalasa al-'asin
Ẹni tó bá jókòó tí àwọn ẹlẹ́ṣẹ̀, Ah, tẹ́sù bí wèrè yóò wà ló lágbárí ẹ̀.
zada qayshuhu. Wa man jalasa as-salihin
Ẹni tó bá ń jókòó tí àwọn èèyàn rẹ̀, Ah, yóò ní wàrà o, yóò lékún.
zada wara'uhu. Wa man jalasa al-hukama'a azuma qadruhu.
Ẹni tó bá ń jókòó tí àwọn ọlọ́gbọ́n, yóò níyì tó ga.
Fatabassar amrak.
Lajú ẹ lẹ̀ kó wò ó.
Wa tadabbar hala sahbika.
Ṣọ́ àwọn tó fẹ́ bá rìn.
Àwọn tí fọ́tò ó jọ máa gbé yín papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Su'ila Ali ibn Abi Talib radiyallahu anhu.
Àwọn bíi Ali, sẹ́dínà Ali.
Ma yufsidu amra al-qawm ya amira al-mu'minin?
Kí ní ń bá àwọn èèyàn jẹ́, tó ń ba ọ̀rọ̀ wọn jẹ́?
Qala thalathatun.
Wọ́n nìkan mẹ́ta ni.
Al-awwal.
Àkọ́kọ́,
Wadi'u as-saghiri makana al-kabir.
Ẹ bá ti mú ọmọ kékeré tí ò ṣe kan rí, tí ò dán kan wò rí, kí nǹkan yí i lọ́wọ́ rí, ẹ bá ti gbé sáyé àgbà, nǹkan ó bàjẹ́.
Yufsidu al-amra.
Nǹkan ó bàjẹ́.
Athani.
Ẹlẹ́ẹ̀kejì.
Wadi'u al-jahili makana al-alim.
La ilaha illallah.
Ẹ bá mú àwọn òpè, àwọn aláìmọ̀kan, ẹ bá kó wọn sáàyè pé àwọn àfáà rèé, ẹ bà gbogbo nǹkan jẹ́.
Àwọn olódo.
Àwọn olódo.
Athalith.
Asalis, ẹlẹ́ẹ̀kẹta.
Wadi'u at-tabi'i fil qiyada.
Ẹni tó yẹ kó wà lẹ́yìn, tẹ wá tì síwájú.
Bẹ́ẹ̀ni. Ẹni tó yẹ kán sì máa yẹran fún tó náà wọ́n ń kọ̀ntrólù ṣásùn.
Ah, nǹkan bàjẹ́.
Uyubul jasadi yasturuha mitran min al-qimash.
Ẹ̀rí àlébù tó bá wà lára,
La ilaha illallah.
aṣọ aṣọ mítà 2 nínú aṣọ ó lè bò ó.
Yasturuha mitran min al-qumash. Lakin uyubul fikri
Ṣùgbọ́n ẹni tó ní tí fíkírù ẹ̀ tí rò rí ẹ̀ tó ní àlébù,
yakshifuha awwalu niqash.
Tẹ bá ti kọ́kọ́ ọ̀rọ̀ tẹ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ báyìí ni ó júwe bí làákàyè ṣe mọ̀.
Gbólóhùn àkọ́kọ́ tó bá kọ́kọ́
Wallahi.
Bẹ́ẹ̀ni.
sọ, ẹ ti mọ bó ṣe mọ.
Tó bá ti fẹ́ pé àyà kan báyìí lẹ́sọ̀ pé kò yẹ kán gbé máìkì fẹ́lẹ̀.
Laysat al-amradu fil ajsadi faqat.
Ẹ̀rí ìfómúyàn, ẹ̀yìn kí lẹ̀ ń pè, làpálàpá múyàn, tọmọnà, ẹ̀hẹ́n, àtàpólò, gbogbo yẹn.
Àwọn àárẹ̀ tí máa ṣe ara nù.
Àwọn àárẹ̀ tó ń ṣe ara Kì í ṣe àárẹ̀ ni, kì í ṣe ara nìkan ló ń ṣe o.
Laysat al-amrad fil ajsadi faqat. Bal takunu fil akhlaqi aidan.
Ìwà yóò wà nú ẹ̀.
Ìwà náà máa ṣe àárẹ̀.
Ìwà náà máa ń sáré.
Tọmọnà wà nú ẹ̀.
Máa rẹ̀ ara ṣe wà, àárẹ̀ wà náà bẹ́ẹ̀. Allahu akbar.
Àdáàjì náà máa ń wà nílé.
Àdájà,
Fa iza ra'ayta sayyi'a al-khuluqi fad'u lahu bish-shifa.
tó bá rẹ́ni tí wẹ̀ burú, ṣá máa bẹ lọ́run pé Ọlọ́run kó wò ó sàn.
Wallahi.
Al-ifratu fil ata'i yu'allimu an-nasa istiglalaka.
Ní gbogbo ìgbà àkọ́kọ́ máa ń pẹ́, ah, mo bùn yín lówó, mo bùn yín lówó.
Yu'allimu an-nasa istiglalaka.
Òun kọ́ wọn bọ́n ṣe fẹ́ máa seize opportunity lọ́dọ̀ ẹni.
Wal-ifratu fi at-tasamuhi
Kó wá ṣàmójúkúrò púpọ̀. Kò ṣe kó òun sọ fáwọn èèyàn yìí pé àwọn tó bá ti ṣe nǹkan, wọn ò lè pọ́n ẹ lé mọ́.
yu'allimu an-nasa at-tahawuna fi haqqika.
Àwọn tó ń ṣe fún yẹn, wọn kò kì í bínú, wọn ò ní kà sí.
Gbogbo tó ń ṣe náà èyí kúkú bínú. Wọn bá ní ká sí nǹkan kan mọ́. Wal-ifratu fi at-tawadu'i yu'allimu an-nasa at-tatawula alayka.
Kó wá nítẹríba púpọ̀. Òun kọ́ àwọn èèyàn yìí pé kí wọ́n máa galé ẹ lórí ni.
Fakullu fadilatin idha jawazat haddaha inqalabat ala sahibiha.
Gbogbo àpọ́nlé kọ̀ọ̀kan tó bá ti kọjá àlà, ẹni tó ń ṣe yẹn ni wọ́n wá ṣe pé àkógbọ́n ni.
Al-ba'du yarhalu idha ihtajta ilayhi.
Tó bá ti ráwọn míì tó ní bùkátà sọ́dọ̀ wọn, wọ́n rọra pẹ́ lẹ̀, wọ́n rọra máa lọ.
Yarhal. Wal-ba'du yarhalu
Àwọn apá kan wọ́n máa lọ.
idha intaha min hajatihi.
Tí bùkátà tí wọ́n bá ti bí á, wọ́n rọra fi ẹlẹ̀, wọ́n rọra máa lọ tí wọ́n ni.
Wal-ba'du yarhalu liyukmila hayatahu.
Àwọn míì ó máa lọ. Ah, ibi yóò gbè mí mọ́, Ẹ jẹ́ ń lọ pilẹ̀ nǹkan mi.
Yukmila hayatahu bidunik.
Ọ̀dọ̀ ẹni tí mo wà yìí kò lè, ẹ jẹ́ n kọjá sọ́dọ̀
Kò lè Ó ti gbàgbé pé wọ́n ló pilẹ̀ ayé òun fún lọ́sẹ̀sẹ̀ wàá rántí pé òun lè dá sí.
Èmi náà fẹ́ lọ dá dúró.
Wal-ba'du yarhalu idha alima annahu la makanata lahu fi qalbik.
Náà bá ti tí gbogbo wọn bá ti wò pé ah, mi láyè lọ́dọ̀ ẹni mọ́, wọ́n máa lọ.
Ó ti rí mi tán.
Ó ti Ah.
Ó ti gẹ́ẹ̀tì mi. Òjé mi ọ̀jẹ́ mọ́. A'maruna qasira.
Bó tilẹ̀ ń kéèyàn gùn lẹ́mìí tó, kékeré ni.
Wa liqa'atuna aksar aksar.
Àwọn tá a wá ń pàdé, pípàdé ó níwọ̀n ba irú èèyàn tá a lè pàdé, bẹ́ẹ̀ ni wá bá tilẹ̀ ń kógùn tó.
Fala tasriq farhata ahadin.
Má jalè ìdùnnú ẹnìkan.
Wala taqhar qalba ahadin.
Má Aha, má break heart ẹlòmíì.
Má break heart.
Falbasmatu aljamilatu tabqa wa in gaba sahibuha.
La ilaha illallah.
Ẹ̀rín díẹ̀ báyìí
Tabqa wa in gaba sahibuha.
ìyí máa ṣẹ́kù. Ó dàbẹ́ ẹni tí ó rẹ́rìn yẹn tí ò bá sí tòsí tóun ti kúrò.
Azari'u zari'an.
Kéèyàn gbìn nǹkan méjì ni.
Zari'u shajari wa zari'u al-athar.
Ẹni tó gbin igi àtẹni tó gbin orí pa.
Shajar wa zari'u al-athar. Fa in zara'ta shajara rabahta zilla wa thamara.
Tó bá gbin igi, Igi tó gbin yẹn, ó rí bòòjì lábẹ́.
Ó sì jìbò ẹ́.
Yóò sì jìbò ẹ́.
Wa thamara.
Yóò sì so èso, ó rí èso yẹn.
Wa in zara'ta tayyiba al-athar
Tó bá wá gbin orípa tó lágbára, tó dáa,
hasadta mahabbata Allahi wa mahabbata al-bashar.
Allahu akbar.
Orípa tó gbin yẹn, ó fi rí ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ àwọn èèyàn.
Mahabbata Allah wa mahabbata al-bashar. Fakhtar zari'an yabqa ba'dak.
Fúnra ẹni kò ṣẹ̀ṣà irú èyí tó fẹ́.
Al-mahzuzuna thalathatun.
Ọ̀rọ̀ àwọn tó jèrè onílọ́tọ́ ní lọ́kì, Mẹ́ta ni wọ́n.
Thalatha. Man barra walidayhi qabla an yufariquhu.
Ẹni tó ṣe dáadáa sáwọn òbí ẹ̀ káwọn òbí ẹ̀ tó fayé lẹ̀.
Wa man taraka ad-dunya qabla an tatrukahu.
Ẹni tó fi ayé lẹ̀ tó kọ̀yìn sí káyé tó kọ̀yìn sóhun náà.
Wa man arda khaliqahu qabla an yalqahu.
Ẹni tó yọ Ọlọ́run ọbẹ̀ nínú kó tó di ikú pàdé ẹ̀.
Fala tufarrit fahunaka ma la yu'awwad.
Má ṣàṣejù.
Fahunaka ma la yu'awwad.
Gbogbo nǹkan tá a wí yìí, ń tá a lè dá padà wà. Tó o bá ti ná ìyẹn lọ nìyẹn.
Tó bá ti bọ́, kò lè padà.
Tó bá ti bọ́, Kò lè Kò lè padà
Ẹni tó bí rẹ̀ méjèèjì ti kú nísìnyí, kò lè rí dáadáa ṣe mọ́ sí wọn, ó ti lọ́nu.
Min wasaya al-hukama.
Nínú àwọn àsọlẹ̀ àwọn ọ̀jọ̀gbọ́n,
La tusharik man yagaru minka.
Ẹni tí bá ń tí sọ̀rọ̀ ẹlẹ́yìn, má ṣàáràkà ẹ̀.
Ìjòwú rẹ̀ ó tó lágbára.
Wala tas'al man yahsuduka.
Ẹni tó ń kó tó ń pẹ̀gàn, má kíni?
La tas'alu.
Má bi léèrè béèrè kankan.
Wala tuhawir.
Ò wá rẹ́nì kankan béèrè nǹkan lọ́dọ̀ ẹ̀, ó wá jẹ́ ẹni tó ń pẹ̀gàn ẹ̀, òun ló wá mú pé, "Ah, fún mi ní ìmọ̀ràn báyìí."
Ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀.
Ọ̀,
Wala tuhawir al-jahila fayut'ibaka.
Má máa bá oní aláìmọ̀kan, má máa bá jiyàn, má bá jíròrò, ó kàn fẹ́ dààmú ara ẹ̀.
Jíròrò. Ó máa làágùn lábẹ́ èsì.
Wala tunahid man huwa aqwa minka.
Ẹni tó lágbára jù ẹ́ lọ, ẹ́ Má bá fa wà, má bá fa ṣe fanfa.
La tunahidhu. Wala tusahib al-bakhila.
Àṣọra àwọn èèyàn, má bá aṣọ̀rẹ́.
Fayufqiraka.
Yóò kàn sọ ẹ́ dolòṣì.
Wala tastawdi' sirraka ahadan.
Má tọ́jú àṣírí ẹ sọ́dọ̀ ẹnìkan, ọ̀dọ̀ Ọlọ́run ni kò tọ́jú ẹ̀ sí.
Al-kalimatu idha kharajat la ta'udu.
Mo mistake sọ ni rárá o.
Tó bá ti jáde.
Tó bá ti jáde, yìí ò tún padà mọ́. Ọ̀rọ̀ sísọ ẹ̀yìn ni, tó bá ti bọ́ ta báyìí, ó fọ́ nìyẹn.
La ta'ud.
Kò ní padà.
Wa-zamanu idha mada la ya'udu.
Sọ̀rọ̀ àsìkò tó bá ti lò ó, tó bá ti lọ, kò tún padà mọ́.
Wa-thiqatu idha da'at la ta'udu.
Síkọ̀ trust tó bá ní séèyàn, tó bá ti bọ́, kò tún padà mọ́.
La ta'udu. Fa inna al-kalimata sahmun.
So rọ́rọ̀ yìí bí ọfà ni.
Idha kharajat lam turad.
Tọ́fà bá jáde lọ́rùn báyìí, Ó ti jáde nìyẹn, kò tún padà.
Ó ti jáde nù.
Wal-umru waqtun.
So rẹ́mi tá ń lò yìí, ó lásìkò.
Idha infalat lam tustarad.
Tó bá ti lọ, tó ti bọ́lẹ̀, òyìn ti lọ nìyẹn. Àárọ̀ yìí, ọ̀sán la wà yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Àárọ̀ ò tún padà Bẹ́ẹ̀ ni, ó Kò padà wá mọ́.
Aago 12 ní ó ti lọ nù, kò padà wá mọ́.
Wa-thiqatu kanzun.
Kéèyàn ní fíkọ̀ nílẹ̀ pé Ó gbá àhán,
Ìgbára léèyàn.
Fọkàn sí lára èèyàn.
Àhán.
Kanzun.
Pẹpẹ ọrọ̀ kan ni.
Idha da'at
Tó bá ti bọ́lẹ̀, tó ti fọ́, àìtúnṣe mọ́.
la tustajad.
Kò ṣe repair.
Kò ṣe repair.
Ma la ya'udu.
Ìgò bí ìgò ni, tí ìgò bá ti bọ́lẹ̀ tó fọ́ pa,
Kò ṣe lẹ̀ mọ́.
Àhán.
إن القلوب إذا تنافر ودها مثل الزجاجة كسرها لا يجبر، مثل الزجاجة
كسرها لا يجبر.
فلا تضيع ما لا يعود.
Nǹkan tí ò ní padà, má rà á láre.
هناك فرق بين شخص له قيمة وشخص له ثمن.
Ẹni tó ní kímọ̀, tó ní value, ìyàtọ̀ wà láàrin ẹ̀
Bẹ́ẹ̀ni sà. Tó tẹ̀sùn
وبين شخص له ثمن.
àtẹnìkan tó ń ní iye lórí.
Tó ṣe price.
فهنيئا
Tó ní price.
Bẹ́ẹ̀ni sà.
فهنيئا لمن له قيمة لا تقدر بثمن.
Aywa.
Ẹni tó bá ní kímọ̀ yẹn, tó ní value yìí, tá a lè fowó rà, Téèyàn ò lè díyelé,
Téèyàn ò lè díyelé.
Tó jẹ́ priceless value.
tó jẹ́ Value, òun ló dáa jù.
أكرمكم الله. قيمتك في ذاتك وليست في عيون الناس.
Bá ń tún wí.
قيمتك في ذاتك.
Sórí value ẹ, ó wà lára ẹ.
في ذاتك. وليست في عيون الناس.
Kì í ṣe báwọn èèyàn ṣe ń wò ẹ́.
الله أكبر.
Ìwọ ló mọ̀ bó bá wúwo. Báwọn yẹn bá wọn fún ẹ, èmi rẹ̀ ó máa sọ pé yìí tó mọ́ sí ń fún mi.
Bí wọ́n ti ń pè ọ́, ọmọ kò rí bẹ́ẹ̀.
Ó mọ̀, ó mọ̀.
الله أكبر. قيمتك في وجودك وليست بمن يتواجدون حولك.
Bíbẹ ibẹ̀ ni value ẹ wà.
وليست بمن يتواجدون حولك.
Kì í ṣàwọn èèyàn tó ń rí lẹ́gbẹ̀ẹ́ ló ń jẹ́ bíbẹ̀.
Allahu Akbar.
قيمتك بتعاملك وأخلاقك وعزتك بنفسك.
Bá ń tún kà.
قيمتك بتعاملك.
Value ẹ ó wà pẹ̀lú báwọn èèyàn, bó ṣe ń báwọn èèyàn lò.
وأخلاقك.
Àti ìwà ẹ.
وعزتك بنفسك.
Àti iyì àpọ́nlé tó o bá fúnra ẹ.
وليست في انتظار الثناء عليك.
Kì í ṣe kó máa wá retí pé ẹ jẹ́ káwọn èèyàn, ẹ jẹ́ kán yìn mí, ẹ jẹ́ kán pọ́n mi.
Allahu Akbar.
أكرمكم الله.
Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam. Bismillahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.